11 days lẹ́nìí, First Lady of Nigeria bọ́ta sọ ha. Nígbà ayé Jonathan Goodluck ní ayé skáàdù làwọn eléyìí wà káàkọ́ bí odidi ìyá alálùbáríkà tí ò ní fojú sunkún ọmọ bó ṣe sunkún nìyẹn. Ní ayé skáàdù òun ló gbé àṣà "There is God, na only you waka come." Ìyá yẹn ló sọ nínú ìbànújẹ́ ọkàn àti ìpòrúurú àti gìrìgìrì ìyá yẹn fi sọ̀rọ̀, ló fi ka gbogbo tó ń kà. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. But Olúrẹ̀mí Tinubu apanijayé, màmá ò sọ ha wọ̀ sọ hó ṣábíàmọ́ nìyẹn àbábíàgbà.
Ẹ̀yin tèmi, ẹ wo ọ̀rọ̀ dójú ẹ̀ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti ń jáde, ni wọ́n sọ̀rọ̀ lọ́pa Olúrẹ̀mí Tinubu, ìyẹn ìyàwó president wa ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé láti ìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí àwọn ọmọdé yìí, pé níṣe ni Olúrẹ̀mí Tinubu kò máa sọ̀rọ̀, wípé gẹ́gẹ́ bí abiyamọ tó tún jẹ́ pé àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, 4, tó sì yẹ kí wọ́n wà lábẹ́ ìyá wọn, kán máa daṣọ bò wọ́n nínú òtútù, nínú òjò, pé ó wà lára àwọn tí ará bíi kó lọ, pé obìnrin gidi ó yẹ kó nítara, kó máa dùn ún gan, pé ṣùgbọ́n kàkà kí arábìnrin kó ṣe bẹ́ẹ̀, ìyẹn Olúrẹ̀mí Tinubu, wípé níṣe ni kò dáhùn rárá o, pé ṣé ìwà abiyamọ gidi tòótọ́ lélẹ́yìí, pé tó bá jẹ́ ìgbà campaign ni Olúrẹ̀mí Tinubu ni, pé níṣe ló máa jáde tó máa bẹ̀rẹ̀ sí campaign from one place to another, pé báyìí o, kò tiẹ̀ sọ anything, kò tiẹ̀ sọ̀rọ̀ kankan rárá nípa ohun tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ tí wọ́n jí kó, ìyẹn ní Ògbómọ̀ṣọ́. Anyway, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò tí gbogbo wa tí àjọ máa gbọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wò láti bẹ̀rẹ̀ títí dópin. Ẹ máa gbàgbé, ẹ bá mi wo ibi tán kọ subscribe sí nísàlẹ̀ yẹn, ẹ click lé subscribe button yẹn lórí. Ọ̀fẹ́ ní subscription o. Ọwọ́ yín tẹ̀ fi ń bá wa tẹ subscribe button, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Àwọn Amẹ́ríkà bínú sí gbogbo wọlé. Ó dà pé àwọn Amẹ́ríkà máa wo ṣó lè dìde o. Ó dà bẹ́ẹ̀ o, ó dà bẹ́ẹ̀ o, ó dà pé gbogbo àgbáyé ní wò mí o. Gbogbo èyí tẹ́ wọ́n bá mi ṣe ẹ̀ṣọ́ ìtọ́ fi ń wò mí, ikú ò mà ní gbọmọ pa lọ́wọ́ yín o, because mo ṣe show yẹn last week tí mo lẹ́yìn èèyàn Amẹ́ríkà ti dẹ̀ wá sọ́gọ̀ dúró, ààrẹ jẹ́ àròbìrà mọ́ o. Mo l'Amẹ́ríkà ló da world media jẹ́, òun ló dàrú. Tá a bẹ̀rẹ̀ sí ní ṣe competition kó wá kó má wà. Èmi ìpẹ́lẹ̀ nítorí ẹ jẹ́ kó máa bọ̀, òun ló máa gbà wá. Bàbá yẹn ní à kò lè help wa, kò lè ṣe kíní yẹn ló dìjà ní world media ṣe kíní ló lànà. Mo ní náà Amẹ́ríkà, ẹ wo ibi tó sì wá dé láti December 26, àgbọ̀n kankan mọ́ lẹ́yìn ìpa kan gbọ́ pé wọ́n pa kiri kan, wọ́n pa kiri kan. Ìjọ tí wọ́n ní Amẹ́ríkà pa olórí kan nínú àwọn Boko Haram, ìjọ yẹn lọ kidnap gbogbo àwọn ọmọ tá a ṣe wá tá a ti rí dìsí, àtòkù tíṣà, àtòkù tíṣà. Ìjọ yẹn ni wọ́n ṣe kíni, ni wọ́n kidnap wọn. Mo ní ẹ̀wọ̀ wọn, Amẹ́ríkà ti dẹ̀ wá sọ́gàn dúró. Kí la ṣe? Kí lè ṣe wa? Kí lè ṣe wa? Mo ní kí lè ṣe wa? Mo ṣe program yẹn pẹ̀lú ìtara bíbá yìí. Wọ́n ní ẹ send message sí gbogbo àjọ àgbáyé kọ́ dìde wá. Eléyìí ti kúrò ní ọ̀rọ̀ ṣeréṣeré wàláì. Mo ní tí o bá wọ, ẹ jẹ́ ká já ogun àdúrà, kò sí ìbọn tá a fẹ́ fi jà. Eléyìí ti kúrò lọ́wọ́ ogun ìbọn. Amẹ́ríkà wọlé bíbà tógúntógún. Amẹ́ríkà lóòdù ẹrù ogun wọlé. Ọlọ́wọ́ tún wá jẹ́ kọ́pẹ́ yẹn tọ́ síbẹ̀. Ọmọ Adéyẹmọ náà tún wá gba go ahead látọ̀dọ̀ bàbá Jàgàbá. Bàbá Jàgàbá, ọ̀rọ̀ títí kì í ṣèṣì. Yínká TNT, ẹ ṣeun gan, mo gbádùn ṣòbẹ́ ṣe fún màmá jẹ táì chai chai, òun ló jẹ́ ìgbé wá. Ẹ̀yin tó bá ní Lady K sọ̀rọ̀ sẹ́pẹ̀ Lady K ṣe, ẹ wá sí show Lady K. I'm a murderer. Bí mo ṣe wà yìí, ẹ mọ iye ọmọ ọlọ́mọ tí mo gbà tọ́. Mi ò fi ọmọ báyọ̀ ṣeré. Wèrè ọlọ́mọ ni mí, àjẹ́ ọlọ́mọ ni mí, àjẹ́ ọlọ́mọ òun ni mí. Ọmọ tí yẹn bá ṣorí burúkú tó dà lẹ̀ fún bàbá èmi, kí ni ìyá àtọ́ wọn? Màá gbà wọ́n, máa tọ́ wọn. Ẹ mọ iye ọmọ tí mò ń tọ́. Ẹni tó yẹ kó bá ṣe bú mi lọ́lọ́mọ 10 báyìí, inú mi máa ń dùn ní báwọn dìdìrì. Èmi tó yẹ kó máa pè lọ́lọ́mọ 100. Mi ò fi ọmọ báyọ̀ ṣeré. I can go to any length. Màá lọ sí any length when it comes to ọ̀rọ̀ ọmọ. Now, ẹ jẹ́ agbọ́rọ̀ fídíò tá a máa play, ó máa ṣe mébé, ó máa tóbi mélòó kan, but mi ní fẹ́ kí program kó gùn jù. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ah, ẹ ní sùúrù, mo ń bọ̀ jàre ìyá mi.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbọ́ TNT.
Àwọn ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ ń bí bàyẹ̀ sọ pé ẹ ṣe bó close láwọn yẹn.
Ẹ jà gbọ́
Olórí burúkú eléyìí sí Fatai Moshood Abiola ń sọ fún mi pé ṣe èmi ti gbàbọ̀dè.
Bọ́lá ní burúkú kan ṣe sọ fún mi náà lórí Facebook nìyẹn.
Òyìn ló pé 10 days
Tọ́lá àtàtẹ̀mí máa padà sí prison.
You imagine, mama Yèyé Olúrẹ̀mí Tinubu.
Ta ni Yèyé òfò?
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ dàgbà.
Tó bá pẹ́, ojú wa rí bí.
Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ará Ọ̀yọ́ yìí, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ríru ẹ̀.
Àǹtí Yínká, nǹkan tẹ̀mí ò fẹ́ lẹ́lẹ́yìí. Ẹni tó ṣẹlẹ̀ sáwọn ará Ọ̀yọ́, Ọlọ́run ní jẹ́ kó Olúrẹ̀mí Tinubu rírú ẹ̀. So àwọn tó rírú ẹ̀ yẹn ló ní orí méjì. Àwọn yẹn ló ṣe Ọlọ́run àníkàlẹ̀ yẹn èyí ọ̀sẹ̀ ìkànnì yín. You didn't need to sọ pé ohun tó ṣẹlẹ̀ sí àwọn kíláàsì pé àwọn ará Ọ̀yọ́, Ọlọ́run ò ní jẹ́ kó rírú ẹ̀. Àwọn wo ló jẹ́ kó di ohun tí wọ́n fi wá táwọn ará Ọ̀yọ́ fi wá rírú ẹ̀? Ṣé kìí ṣe gbogbo Nàìjíríà politicians ni? Ṣé màmá òun ṣe Nàìjíríà politicians? Ṣọ́kọ wọn ò ṣe Nàìjíríà politicians? Ṣé àwọn ọmọ wọn ò sí lára àwọn Nàìjíríà politicians? Àwọn Nàìjíríà politicians ló jẹ́ ká débi tá a dé tí wọ́n fi ń pa àwọn ará Ọ̀yọ́. Let's say the fact, àwọn Nàìjíríà politicians kì í ṣe òótọ́. Boko Haram ti wà tipẹ́tipẹ́ láti bí ọdún mélòó Nàìjíríà. Kò wá ń ṣe wípé màmá ṣẹ̀ṣẹ̀ join politics lánàá, àbọ̀kọ wọn ṣẹ̀ṣẹ̀ jẹ́ ní ìjẹta. Wọ́n ti wà ní politics kí Boko Haram tó wọlé dé. Wọ́n ti wà ń bẹ̀ nígbà tí Boko Haram wá wọlé dé tí wọn ò fẹ́ rí ibi láyé títí wọn. Kí ló dé tí wọn ò tètè paná Boko Haram torí ọjọ́ iwájú? Kí ló dé tí wọn ò tètè ké fún gbogbo ayé nígbà táwọn ń pariwo Boko Haram, Boko Haram? Ariwo kí làwọn pa? Election. Ẹ wá ní wọn ò ní rírú ẹ. Bọ́ bá pẹ́ láyé, ojú wọn á rí bí. Èmi mo sọ bẹ́ẹ̀, mi ní mi sọ mi support anybody Nàìjíríà. Tí wọ́n bá pẹ́ láyé, ojú Olúrẹ̀mí Tinubu máa rí bí. Ó better kó má pẹ́ láyé, kó tètè kú, kíkú tètè bò wọ́n láṣìírí, kó tètè kẹ́rù sọ́kọ̀, kó máa lọ. Ó yá, à ń gbọ́ yá tí yìí ká. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, àrílọ́wọ́ ìṣẹ̀ ara kan gásà. I can go to any length pẹ̀lú àwọn ọmọ. Ṣé kí n tún ṣàkíyí àwọn ọmọ 178 ọ wà láhàámọ́ Boko Haram? Àti Yínká ṣẹfẹ́lẹ̀ gbọ́ yẹn náà láti over 4 months. Fídíò ẹ̀ ti wà lọ́wọ́ mi. Wọ́n release fídíò yẹn lánàá báyìí. Mo ń gbọ́ ni pé ẹ́ so nǹkan tó tó yìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, bá mi hashtag àti Yínká, ìyá mi ni wọ́n, and I love her so much, but ìyẹn ò ní kí n má sòótọ́ kọ́ wá gbé eléyìí tí wọ́n bá mọ̀. Àwọn 400 kan ṣì wà lọ́dọ̀ Boko Haram, wọn ò tí ì wọ́n gbàdí sí i. Lánàá òde yìí sì, wọ́n tuntun ti kó àwọn 15 míì lánàá alánàá yìí. Àná Saturday, wọ́n ti kó another 15 láti February. Tí fídíò yóò bá gùn jù, máa jọ ọmọ ẹ̀rí fídíò yẹn, ẹ̀rí àwọn ọmọ yẹn. Boko Haram á ti máa dánwò, Boko Haram á ti máa tìka bọ̀ wọ́n lóbò. Àǹtí Yínká, ẹ wá lójú Rẹ̀mí Tinubu òní ríbi, á ríbi, á rí èèmọ̀, á rí wàhálà, á rí ìpọ́njú, á rí ìdààmú, á rí ìfòrò. Ẹ̀yin tẹ́ wọ́n mi, ojú Rẹ̀mí Tinubu á ríbi. Láti February, àwọn ọmọ yẹn làwọn Boko Haram wá set camera síwájú wọn. Mo ní fídíò wà lọ́wọ́ mi, ṣe òbí mo ṣeré ni. Next video mi máa gbé wá. Àwọn Boko Haram wá set fídíò síwájú àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn wá ṣiṣẹ́ ní tó tẹ̀ ń sọ̀rọ̀ nu ẹ̀ tí mo pé lè Boko Haram ti dùn oko, Boko Haram ti dùn mẹ́lẹ̀ rẹ̀, because bóyá sọ̀rọ̀ ló rẹ́rìn. So we are begging you, Nigerians, come to our aid. We've been here since February. Eh? Nǹkan tó tó yẹn ṣẹlẹ̀, kò sẹ́ni tó mọ̀. Wọ́n sọ fún yín pé mi ò gbọ́, mi ò mọ̀ wípé àwọn ọmọ 172, àwọn ọmọ kúlùkù kúlùkù. Àní fídíò wà lọ́wọ́ mi sẹ́ẹ̀, fídíò wà lọ́wọ́ mi. Ẹ gbọ́ látẹnu gbogbo wọn báyìí. Wọ́n wà lọ́dọ̀ Boko Haram. Àwọn Boko Haram ti wá pọ̀ ní Nàìjíríà, wọ́n ti wá camp àwọn èèyàn káàkiri sí gbogbo ní Nàìjíríà. Ẹ wá lójú ìyàwó Rẹ̀mí Tinubu ní ríbi. Màmá yèyé, yèyé ikú, aládé ikú, aládé ọ̀rọ̀, aládé ìpọ́njú, aládé ìdààmú, ẹ rí bi. Èmi lẹ́dúkẹ́ sọ bẹ́ẹ̀. Àfi tí gbogbo àwọn ọmọ yẹn bá free lọ́dọ̀ Boko Haram lójú yóò lè rí bi. Èmi ò wá mẹ̀ṣẹ̀mẹ̀ṣẹ̀ lọ́dọ̀ anybody sẹ́. Adébí ìfẹ́ báyẹ̀ ọkọ ṣe lásán lẹ́wọ̀n pé mo ní mi lọ́rẹ̀ẹ́ mi lẹ́nìbọ̀dì ni. Àwọn èèyàn mi ló ń wò mí, ìyàwó ẹni yìí lọ́nà fi daṣọ àṣírí bò mí. Kò sí Nàìjíríà politicians tó lè daṣọ yìí bò mí. Àwọn tó lè daṣọ yìí bò mí ló dúró, ló wo program mi, lọ́ ṣí ẹ̀, lọ́ pẹ́ ẹ̀ tọ́mọ̀ pé òtítọ́ mo gbé dání, tọ́ba mi rajà mi pé kí lè máa rówó jẹun, táwọn Nàìjíríà politician máa fi mí ṣe yẹ̀yẹ́ pé ó ti tán fún kò dán mọ́. Àwọn lè yàn tí mò ń wá, àwọn ni màá ṣe kí ni màá dúró tì. Kì í ṣe Nàìjíríà politicians ni màá máa lábọ́tà mìtì pẹ̀lú wọn. Ó yá, à ń gbọ́ yín TNT enílẹ̀ ní jẹ́.
Gbogbo yín fi màmá yẹn ṣe yẹ̀yẹ́, èmi náà wà lára àwọn tó fi ṣe yẹ̀yẹ́. Màmá yẹ̀yẹ́ Olúrẹ̀mí Tinubu, kẹ́ tí ẹ̀ wá pretend, kẹ́ Tẹ́ sọ níbi tẹ́ lọ lánàá pé fọṣẹ́ first marriage, àwọn ọmọ kéékèèké tó ìyẹn ò necessary sí.
Ìyàwó Goodluck ló sọ yẹn o.
Èyí tó ṣe kókó sí ni àwọn ọmọ tí wọ́n kó. Gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí first lady, ẹ̀tọ́ yín láti sọ̀rọ̀ wípé kẹ́tì ẹ̀ fi àwa tá tiẹ̀ ń jálàmbá káì kẹ́ fi wá lọ́kàn balẹ̀ tẹ́ bá ká mẹ̀kúnnù kún. Èyí tẹ́ lọ sọ láwọn yẹn ò really necessary, màmá. Èyí tó necessary sí ni àwọn ọmọ tí wọ́n kó, kẹ́tì ẹ̀ mú ẹkún kúrò, kẹ́ fi mẹ̀kúnnù lọ́kàn balẹ̀ ló má tà ní sí. First lady Ìbàdàn àti ẹ̀gbọ́n pé bàbá ẹ̀ Governor Ṣèyí Mákindé jáde, wọ́n sọ̀rọ̀ bọ̀. Gẹ́gẹ́ bí abiyamọ, ó yẹ kí àwọn tó jẹ́ first lady obìnrin kí wọ́n react sí nǹkan tó ṣẹlẹ̀. Màmá yìí tẹ́ ẹ lọ ṣe lánàá, tẹ́ lọ sọ̀rọ̀ nípa wọ́n ṣe wọ́n àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ máa, ìyẹn kọ́ ló necessary sí máa. Èyí tó necessary sí ni àwọn ọmọ tó ń kó 10 days ago. Ẹ tí ẹ mẹ́nu lé, ẹ mẹ́nu lé, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ rárá. Ẹ ń sọ̀rọ̀ nǹkan èyí tẹ́ ẹ sọ lánàá ẹ mo sọ fún ìkòkun àwọn èèyàn, àwọn èèyàn ò rí kòkùn wọn, wọn ò appreciate ẹ̀. Èyí táwọn èèyàn fẹ́ gbọ́ lẹ́nu yín sí gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí àkọ́kọ́ obìnrin orílẹ̀-èdè, nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ lẹ́nu yín ni wípé ẹ̀yin èèyàn, ẹ̀yin ìyá, mo bá yín kẹ́dùn gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, mo bá yín kẹ́dùn gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yìí máa jáde, à ń ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀kọ́ jáde. Tẹ́ ẹ bá ti sọrú ẹ̀, irú àwa á celebrate yín láàárọ̀ yìí.
Ṣẹ́mi náà sọ bẹ́ẹ̀ nígbà tí mo ṣe program ní few days ago.
Èyí tẹ́ sọ ni àwọn èèyàn appreciate ẹ̀, wọ́n ò rí. Táwọn èèyàn ò bá lè sòótọ́, ẹ̀rù ń bà wọ́n ni, ẹ̀rù kó má pa wọ́n lójijì, ẹ̀rù kó má gbé wọn, inú àwọn èèyàn ò dùn sí.
Sọ yìí náà tẹ̀ mọ́ kó táwọn èèyàn bá ti sọ̀rọ̀
Ẹ wo bí tẹ́ ẹ lọ tọ́ni na my mama be this o, I no get another one. Tẹ́ ẹ bá wo orú nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀, ó yẹ kẹ́ ẹ jókòó báyìí kẹ́ ẹ wò pé ah, kí ló ṣẹlẹ̀ ń bí? Àwọn ọmọ yẹn dá orin yẹn padà na your mama tó dẹ̀ yẹ kó wọ́n dá padà fún yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ojú ayé làwọn èèyàn ṣe. Èyí tẹ́ ẹ ṣe lánàá yẹn kọ́ ló necessary. Èyí tó necessary táwọn èèyàn fẹ́ gbọ́ nísìnyí wípé ẹ tiẹ̀ parọ́.
Ẹ bá wa ṣe.
Ẹ pretend, ẹ pretend kẹ́ sọ fáwọn èèyàn wípé ah, ẹ̀yin èèyàn, à ń ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀ o, àwọn ọmọ yìí máa jáde o, iṣẹ́ ń lọ lọ́wọ́ o, ẹ má worry, Ọlọ́run bá wa dáàbò bo ìlú wa. Bí ìyá tó jẹ́ ìyá orílẹ̀-èdè yẹ kó ṣe ṣe nìyẹn. Ẹ̀rín tá a rí lẹ́nu yín lánàá, ẹ jọ̀ọ́, ṣé àwọn tó wà lọ́yọ̀ọ́ State wọ́n gbọ́ mọ́ wọn, ṣé wọ́n lè rírú ẹ̀rín tẹ́ ẹ rí yẹn?
Ṣẹgbọ́ṣẹ́ first lady bọ́ta wá lẹ́rìn.
Irú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ṣé rò pé àwọn yẹn lè fẹ́ gbọ́ ẹ? Tí ẹ sọ̀rọ̀ lórí ẹ̀.
Tó bá jẹ́ ní mo sọ sí ọ̀rọ̀ belief, wọ́n á ní fake.
Jonathan, àwọn èèyàn fi ń ṣe yẹ̀yẹ́ dọ̀la. Patient Jonathan, nítorí nǹkan tó sọ náà ṣe fi ń ṣe yẹ̀yẹ́ màmá yèyé Olúrẹ̀mí Tinubu. Pẹ̀lú tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tàkúrẹ́ tàkúrẹ́ tí mo fi dárúkọ yín, tọ́lọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́. Èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ ń ṣe bíi pé kò sẹ́ni tó lè mú yín, ẹ̀ kò kàn yín. Ẹ ń ṣe bíi pé ẹ ti wà níbẹ̀, àwọn tó bá kóníkálukú lọ máa sìnkú ara ẹ̀. Ìwà tẹ́ ẹ wù nìyẹn.
Ìwà ìpè ní gbogbo wọn wù.
Honestly, torí tẹ́ ẹ sọ lánàá pé young marriage yẹn kò kọ́ anybody. Òjòjò ń ṣògùn ara ògùn ò le, inú àwọn èèyàn òdùn, àwọn èèyàn ń sunkún. Kò sí tó kọyàn nínú pé wọ́n fẹ́ràn bá fẹ́ ọmọ ọmọ kéékèèké tẹ̀lé ẹ kọ́ máa fẹ́ ọmọ young girls ẹ. Ìyẹn kọ́ ló necessary. Wrong timing ní àwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ní tó yẹ ká gbọ́ lánàá ni pé gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìyá wa tí àwọn èèyàn ń look up to, tẹ́ ẹ mọ̀ nǹkan tó ń gbóná lọ́wọ́lọ́wọ́, n tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ ni kẹ́ ẹ sọ. Ṣùgbọ́n ẹ̀ ń sọ yìí tẹ́ ẹ ṣe yẹn, ẹ ń ṣe bí wípé kò sẹ́ni tó lè mú yín. Ẹ̀ ń ṣe bí wípé ẹ lọ́ máa sìnkú ara yín. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí abiyamọ, mo mọ̀ pé nǹkan tó wà nù yín kọ́ nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí abiyamọ, ó máa dùn yín pé ah, lábẹ́ administration ọkọ mi, lábẹ́ òkìní wa ni gbogbo eléyìí ti ṣẹlẹ̀. Mo mọ̀ pé inú yín ò lè dùn sí i pé wọ́n ní ohun tó mẹ́dìyẹ pa, tí ojú bá rí ti ọ̀nà, ẹ jẹ́ kójú rí ti ilé náà. Irú àná yẹn, bí yìí ní ò bá ṣe tó, mo mọ̀ pé ìta àbá fún yín níyì kò kàn yín, èèyàn fún yín níyì kò kàn yín, Ọlọ́run nìkan ló fún yàn níyì. Bọ̀ irú àná yẹn, bẹ́ẹ̀ bá dìde tẹ́ ní ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí abiyamọ, mo bá yín kẹ́dùn. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí náà, mo bá wọn kẹ́dùn. Ọlọ́run má jẹ́ ká rí jà, má jẹ́ ká rí wàhálà nílẹ̀ wa mọ́. Àmọ́ ẹ má worry, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa ń ṣiṣẹ́ takuntakun. Àwọn ọmọ yẹn máa jáde láyọ̀. Káwọn ọmọ yẹn tiẹ̀ má wá jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ń jáde, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ tútù tó bá ń jáde látẹnu yín sí àwọn orílẹ̀-èdè, ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀, ọ̀rọ̀ ìmọ́kànlé ni. Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ látẹnu yín. Àwọn èèyàn fẹ́ gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bí abiyamọ àti first lady Ọ̀yọ́, ìyàwó Governor Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé tiẹ̀ try, torí pé máa yẹn nígbà tó tiẹ̀ tún sọ̀rọ̀ gan, ẹ rí ní gbogbo ojú ẹ̀ pé ọkàn ẹ̀ ò balẹ̀.
Ẹ rí ní gbogbo ojú ẹ pé ọkùnrin takuntakun abiyamọ ni. Bó tiẹ̀ jẹ́ pé ó yẹ kí ìyàwó ẹ̀ tiẹ̀ kó ìyàwó ẹ̀ ṣáà ní ọ́fíìsì, kó tiẹ̀ sọ̀rọ̀ bí abiyamọ tó bo ọmọ gba òbú ẹ̀ jáde. Màmá ẹ̀ ń sọ, màmá ṣe màmá yẹ̀yẹ́ Tinubu, ẹ̀ ń sọ̀rọ̀ lórí wípé àwọn ọmọ kan máa má rí àwọn ọmọ tí wọ́n kó tó ti tó 10 days, ẹ̀ mention wọn. Ẹ̀ dẹ̀ sọ wípé ẹ̀ terrorize mẹ̀kúnnù.
Look at this side.
Ẹ̀ dẹ̀ ní mẹ̀kúnnù jọ yín lójú, mẹ̀kúnnù jọ yín. Kò lè ṣẹlẹ̀ nílùú ìṣẹ́.
Very fine.
Kò lè ṣẹlẹ̀ nílùú ìṣẹ́.
Ẹ má jẹ́ kí n sí.
Èyí tẹ́ ẹ sọ ni ò necessary àti gbà. Kódà nǹkan tẹ́ ẹ lọ ṣe primaries tẹ́ ẹ lọ ṣe, tó bá jẹ́ pé àárín gbòógì yín nìkan tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ mà ní lọ ṣe primaries. Ok, ẹ lọ ṣe primaries because a mọ̀ pé nǹkan ò gbọdọ̀ stand still. Kí ló wá yẹ kí nǹkan tó yẹ kẹ́ ṣe kó fi gbé kíní yẹn kúrò lára àwọn èèyàn pé, ah, ẹ kí ẹ̀ nípa wọn, ó yẹ kẹ́ ẹ mention ẹ̀. Irú tíṣà tó kú tí wọ́n gé lọ́rùn níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ yẹn, yẹ kẹ́ ní kí wọ́n dúró ìṣẹ́jú kan fún
Wọ́n àti lọ́kùn tíṣà ìyàwó tíṣà tí wọ́n wọ́n pẹ̀lú ẹkún gidi, wọ́n máa yẹn ti fẹ́ ya wèrè.
Ó yẹ kẹ́ ẹ họ́nà ẹ̀ ní ìṣẹ́jú kan níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ Tó lè mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìlú, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn lọ́kàn.
Fídíò wà o. Ó bí náà fake.
Tíṣà tí wọ́n gé lọ́rùn tí gbogbo wa rí níbi tẹ́ ẹ ti make speech, màmá, gẹ́gẹ́ bí abiyamọ ìyá orílẹ̀-èdè, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mention ẹ̀ pé fún tíṣà tí wọ́n gé lọ́rùn tí inú yóò dùn sí, ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan.
Mo ti something like this
Tírú àwa yìí bá rí wàláì láàárọ̀ yìí, mo máa máa ṣàdúrà fún yín ni ìṣẹ́jú kan bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kò pẹ̀lú ẹ̀yin ìyá orílẹ̀-èdè, ẹ̀yin ìyá orílẹ̀-èdè. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn. Orin bíi mẹ́rin ni mo ṣe nígbà tí bàbá máa wọlé. Kò sí ìtókè mi pẹ̀lú ìbò nísìn. Gbogbo ẹni tí ń bá fi ọ̀rọ̀ àwọn ọmọ yìí ṣẹ̀, kó má bínú lórí ẹ̀gùn tí mo pè é. Mi ò kí ẹ̀ láti tẹ anybody lórí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Ẹ lè sọ pé ìwọ ni tèmi. Ọ̀tá mi tó bá tí gbogbo ayé gbọ́ pé ọ̀tá mi tó declare rẹ̀ àsọ̀tá mi, tí nǹkan bá ṣe ọmọ ẹ̀, máa di ọ̀rẹ́ ẹ̀. Tí nǹkan bá ṣe ọmọ ẹ̀, máa di ọ̀rẹ́ ẹ̀. Bí ọba bá mi ṣe, tí bá rí pé help mo lè render help fún kí ọmọ ẹ̀ kó nǹkan má ṣe ọmọ ẹ̀, máa render ẹ̀, máa tún padà sínú iṣẹ́ mi. Màmá yìí tẹ́ ṣe yèyé Olúrẹ̀mí Tinubu gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí abiyamọ fún gbogbo àwa tí Ọlọ́run fi sí ìkí ẹ̀yìn, kò yẹ kẹ́ ẹ má mẹ́nu lé ọ̀rọ̀ yẹn rárá. Kò yẹ kẹ́ ẹ má rántí tíṣà yẹn rárá. Tó bá jẹ́ pé tíṣà yẹn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí kú ọmọ mà, Ọlọ́run ò ní dákú ọmọ sínú agbada yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ kí ìbànújẹ́ kó wọlé yín. Tó bá jẹ́ pé tíṣà yẹn ọmọ yín ni, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé àwọn ọmọ tí wọ́n kó yẹn, àwọn ọmọ ọmọ yín wà ń bẹ̀, màmá, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀?
Fine style.
Ṣé ẹ lè ṣe?
Iléyá promo.
Ṣé ẹ lè ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe lánàá, màmá? Ó yẹ kẹ́ ẹ dárúkọ tíṣà yẹn, kẹ́ ní kí wọ́n dìde ìṣẹ́jú kọ́kọ́ dákẹ́ one minute fún. Àbí ẹ gbọ́ ni? Ṣé bí ẹ gbọ́? Tó o bá dákẹ́ one minute fún, ó yẹ kẹ́ ẹ lè fún àwọn òbí lọ́kàn lé àwọn mẹ̀kúnnù, torí ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ lánàá, tó bá jẹ́ ẹ dárúkọ tíṣà yẹn àbí ẹ rántí àwọn òbí tó wà nínú ìbànújẹ́, wọ́n fẹ́ ṣe léyá, wọ́n máa ṣe ojúde, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Àwọn òbí kan ń pohùn réré ẹkún, àwọn kan wà nínú ìbànújẹ́, àwọn kan wà nínú ẹkún, àwọn kan wà nínú òṣè.
Ẹ bá wa share o.
Tẹ́ ẹ bá dárúkọ àwọn tó wà ní Ọ̀yọ́ State yẹn ní irú àná yẹn, ẹ tún mú ìbànújẹ́ wọn kúrò. Wọ́n máa cut ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn máa lọ viral. Ẹ rí pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lánàá, àárín yín náà ló ti lọ viral. But tó bá jẹ́ pé ẹ dárúkọ tíṣà yẹn pé ẹ jẹ́ àdìde ìṣẹ́, ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún mo mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ máa ṣe é ṣe máa rántí Buhari tó ti darúgbó kó tó kú, àwọn ọkùnrin tí wọ́n pa wọ́n lójijì níbi tẹ́ ti ní opportunity, first appearance ní public. Màmá yèyé Olúrẹ̀mí, ẹ̀ dá ẹ̀ tẹ̀ ní kó dákẹ́ ìṣẹ́jú kan. Tó bá dákẹ́ ìṣẹ́jú kan fún lánàá, tẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí pé, ah, ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí abiyamọ, mo bá yín kẹ́dùn, ẹ má worry, àwọn security wa ń ṣiṣẹ́ lórí ẹ̀, mo rí aṣọ yín, wọ́n máa jáde, ẹ má worry, wọ́n máa àwọn èèyàn máa kọ́ ti bẹ̀ yẹn, wọ́n á send ẹ̀ káàkiri. Àwọn tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n kó àwọn èèyàn wọn gan, wọ́n á rí ọkàn wọn á tún balẹ̀ díẹ̀. Kí ni reassurance ẹ fún wọn? Kò sí nǹkan tí wàá yìí lè ṣe, kò lè jẹ́ wọn, kò lè jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá orílẹ̀-èdè, àwọn òṣèré tó ń ṣeré, irú àwọn yẹn ló lè máa sọ̀rọ̀ láti reassure àwọn tó wà nínú ìgbèkùn nísìn. But ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, bàbá náà sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn tá a mọ̀ láwùjọ tí ayé ń gbọ́ wọn, wọn ò sọ̀rọ̀ lórí ẹ̀. Àwa tá a tún sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn kan sọ pé a gbàbọ̀dè. Gbàbọ̀dè fún kíni? Ẹ mọ̀ kan tó ń pè ní pé yàn gbàbọ̀dè ni ẹni tó bá ti báyàn jókòó, tó báyàn bargain. Ẹni tó bá sọ pé mo bá ń bargain pé iye tí mo fẹ́ gbà rè lórí nǹkan tí mo ṣe, tí ò bá bọ́ta kó wá sọ fún mi, kú òjijì ló máa pa. Ẹ mọ̀ kan tó ń pè ní pé Bọ̀dé ni. Ṣé mo báyọ̀ bargain pé ẹ sọ iye báyìí fún mi ò kí n wọ studio? Mi ì báyọ̀ ṣe. Ṣé mo báyọ̀ bargain pé ẹ fún mi lówó báyìí? Mi ò báyọ̀ ṣe. So kí ni mo wá gbàbọ̀dé? Mi ìsọ̀rọ̀ election, mi ìsọ̀rọ̀ kíní, but nǹkan tó mú election gbà nísìnyí wípé àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ yẹn ti pé 10 days. A mọ̀ pé ẹ máa ṣe systematically ni, a mọ̀ pé ẹ ń ṣe nǹkan lábẹ́lẹ̀, but ẹ rí aṣọ àwọn èèyàn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá kò wà timely. Ọ̀rọ̀ yẹn ò wọlé, ọ̀rọ̀ yẹn ò ṣe ọ̀rọ̀ ìsí. Ọ̀rọ̀ ìsí ni àwọn ọmọ tó àjọ. Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè. Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣe bí ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí wọn, ọmọ nobody ni wọ́n.
Ṣòkòtò àti top.
Ká ní sàkání yín, èèyàn yín kan ni màmá ẹ ní ṣe bẹ́ẹ̀.
Aṣọ òkè àtàdírẹ́.
Ẹ ní ṣe bẹ́ẹ̀. Ọmọ tẹ́ ń jọba lé lórí rèé, wọ́n wà nínú ìpòhùn lérí ẹkún, wọ́n wà nínú ìbànújẹ́, wọ́n wà nínú òṣè, wọ́n wà nínú ẹkún. Ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Èyí tó kú náà, ẹ fún ní one minute silent nínú ibi ẹ ti ṣe nǹkan. Kò tiẹ̀ dàbẹ́ ni pé nǹkan kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, kò dàbẹ́ ni pé ẹ̀jẹ̀ ṣàn, kò dàbẹ́ ni pé anything ṣẹlẹ̀. Màmá, ẹ̀yin ìyá orílẹ̀-èdè, ẹ̀yin ìyá orílẹ̀-èdè, eléyìí sì àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní pè mí, ṣọ́ra o, ṣọ́ra o, ṣo fẹ́ lọ sẹ́kọ̀ọ́ mọ́? Mo mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi torí ẹ mọ̀ pé mi ò bú yín, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Àmọ́ ẹni tó bá sì wí pé for this that I'm doing, òun ò fẹ́ bá mi ṣe, òun ti bá mi ṣe tẹ́lẹ̀, ṣéèdè sáfẹ́ àlọ́ lámi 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 lámi, bàbá àràbọ̀ ẹ̀mọ́ kó má bá mi ṣe mọ́ láyé títí Jésù máa fi dé. I don't care.
Aṣọ pọ̀ nílé mi, wọ́n ti máa mú wá mú ti sùn.
I don't care. Má bá mi ṣe mọ́. Tó o bá ti rí pé nǹkan tí mò ń sọ yìí kìkì kò kí ń ṣe òótọ́, bóyá o fi pé òun ẹgbẹ́ kìíní kan, èmi ò ń kiss ass. I've told you, mi ò kí kiss ass. Òótọ́ ni mo máa sọ. I'm telling you, mi ò nítorí ẹ̀ ni mo ṣe jáde. Tó bá ní secret kan, bóyá ó gba àbẹ̀tẹ́lẹ̀ kan bì kan, ó gba kinní kan bì kan, ó ṣe kinní kan, tó o bá gbé jáde, ayé ò ní dà.
Àṣẹ.
Gbogbo orin tí mo ṣe títí kọ̀ọ̀rọ̀ tí mo ṣe fún MC, mi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹni bọ̀.
Orin yẹn ló fi fún mi strike ní Facebook.
Iwájú ẹ̀yẹ mi, mo fowó ara mi ṣe fún So ká má sọ pé bóyá àbí mo gba owó lọ́wọ́ anybody, àbí mo ṣe kinní kan kan, mi ìgbà kankan, mi ìbéèrè kankan pé ẹ sanwó kan fún mi, ẹ fún mi lówó lágbájá, mi ṣe.
Ẹ wá ní bá support àti Yínká. Bọ́ ṣe ń fún wọn jẹ, bọ́ ṣe ń sọ òtítọ́ àwọn support àti Yínká o.
But what I'm saying, tí mò ń sọ lórí eléyìí, mi ìwà bú èèyàn kankan, mo kò wá yànyàn náà nǹkan ni pé bó ṣe yẹ kí nǹkan rí. Nígbà tí yèyé Olúrẹ̀mí Tinubu lọ síbì kan lánàá tó make speech, tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ lórí tíjà tó gé lórí pé ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún, may his soul rest in peace.
Tó yẹ pọ́nrọ̀ marriage ló lọ sọ níbẹ̀. Ìyá òṣì.
Ó ti lọ náà nù, ó ti lọ náà nù. Ẹ mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, tọ́rọ̀ bá jáde lẹ́nu yín, irú màmá, irú woman tó ń sunkún pé kọ́ bá ń gbókù ọmọ yẹn, tẹ bá rí àṣọ woman yẹn, tọ́rọ̀ jáde lẹ́nu yín, bó tiẹ̀ wá lẹ́nu ìyá orílẹ̀-èdè, á fomi tútù sọ́kàn ẹ̀, á bomi tútù sọ́kàn ẹ̀. Ẹbí wo lọkùnrin yẹn ṣe? Gọ́ọ̀mẹ̀ntì ni ò protect ìlú náà. Ẹ̀yin lẹ pa ọkọ ẹ̀ náà.
Á dá fún yín. Wọ́n ti máa sọ nìyẹn.
Gọ́ọ̀mẹ̀ntì ló pa ọkọ ẹ̀ because àwọn náà protect ìlú. Ó dẹ̀ jẹ́ pé wọ́n protect ìlú, but bí gọ́ọ̀mẹ̀ntì bá protect ìlú gan, tí nǹkan bá ṣẹlẹ̀, kò sí protection tí gọ́ọ̀mẹ̀ntì máa fún ìlú. Wọ́n máa ní wọn ò ṣe tó náà ni. Ó dàbí tọkùnrin àtobìnrin bá ń jà, tọkùnrin bá fẹ́ rojọ́, obìnrin bá fẹ́ rojọ́ dídùn, alọ́kọ̀ òun ò ṣe tó ẹ̀ ṣe tó náà ni.
Ó ní white colour. Ó dẹ̀ láwọn another design.
Ẹni tí ìjọba ṣẹlẹ̀, gọ́ọ̀mẹ̀ntì náà máa blame. But irú nǹkan báyẹn lánàá, tẹ̀ ń jọ̀wọ́ ẹ̀kẹ́, tẹ̀ ń jó, ó yẹ kẹ́ rántí ìṣẹ́jú kan pé ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún ẹni tó kú gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè.
Bí táwa ti sunkún tí kò lè sunkún 3 days. Ìyá òṣì kan rẹ̀ báwọn máa respect ìyá yẹn.
Any other person lè ṣe kí n má kí ẹ bọ́. Màmá Rẹ̀mí Tinubu, ìyá orílẹ̀-èdè ni yín. Ẹ̀yin ni ìyá àkọ́kọ́ tí èèyàn máa kọ́kọ́ tẹ̀ kó tó kan àwọn ìyá tó kù. Gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí abiyamọ, kò yẹ kẹ́ ẹ má rántí ọkùnrin yẹn ní ìṣẹ́jú kan. Gẹ́gẹ́ bí abiyamọ, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ mẹ́nu lé àwọn ọmọ tí wọ́n kọ́ láti rí aṣọ àwọn ìyá tó kù tí wọn kì í ṣe ìyá orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí abiyamọ, wàláì, gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, tọ́rọ̀ bá jáde lẹ́nu yín, tí wọ́n bá kọ̀ tibẹ̀ yẹn tó mú lọ fún àwọn tí nǹkan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, á bomi tútù sọ́kàn wọn, á rí aṣọ wọn. Irú àwa náà, bó ṣe ń dun àwa yìí, á wò pé ah, ayédá ṣì ń bọ̀. Ẹ̀mí tí mò ń pa lórí show mi, mi ò lè ṣe show láti jọ because anytime tí bá kọ̀ rántí àwọn ọmọ yẹn pé ó ti pé 10 days lẹ́yìn.
Mi ò lè polówó ọjà àtijọ́ tí zẹ̀tì yẹn ti ṣẹlẹ̀. Mi ò display ọjà bí mo ṣe ń display ọjà. Mo ké ni, mo sick, mi ò lè sùn.
Ọlọ́run kò fi ọlá kù sí ọ̀dà bàbá yìí tẹ́ ṣe yẹn yàyèyé Tinubu. Gbogbo ẹnu ni mo fi sọ pé gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìyá àwọn ènìyàn, kò yẹ kó rí bẹ́ẹ̀ mà. Kò dẹ̀ kí ń ṣe àkọ́kọ́ tí àjálù ibi máa ṣẹlẹ̀ tí ẹ ò ní sọ nǹkan kan lórí ẹ̀.
Ṣẹgbọ́ṣẹ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi Reason tí mi ṣe blame màmá Ṣèyí Mákindé jù ni pé mo rí ìbànújẹ́ yẹn ní ojú ọkùnrin yẹn. Mo rí wípé ha, mo rí ìbànújẹ́ yẹn ní gbogbo ara ẹ̀.
Ṣẹ̀bẹ́mi náà sọ̀rọ̀ yẹn.
Àti ìsìnkú kan jáde nínú ilé.
Ṣe rí ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ó máa ń dọ́gba, ọ̀rọ̀ àṣìwèrè ló máa ń yàtọ̀. Fídíò àti Yínká tí mo play, níwájú Ọlọ́run àti ènìyàn, àti Yínká ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò ilé ní Sunday ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò ilé ni. Ẹ̀yin tẹ́ bá ń follow mi láti ìgbà tí zent ti ṣẹlẹ̀, kí ni mo sọ? Mo ní tẹ́ bá lọ wo Ṣèyí Mákindé dáadáa, ẹ mọ̀ pé kíní yẹn bà nínú jẹ́, ó yìí tiẹ̀, kíní yẹn yìí tiẹ̀. Ẹ lọ gbogbo ìgbà tó ń give speech, mo sọ ọ̀rọ̀ yẹn because tó bá ti wòyàn báyìí, tó bá jẹ́ aṣiwèrè yẹn, wàá mọ̀, àfi tó bá lójú ọdún tó ní tìta. Ṣùgbọ́n tó lójú ọdún tó ní tìta, tó bá wòyàn, wàá mọ̀ orúkọ tó ṣẹ́. Tó bá wòyàn, wàá mọ̀. Tó bá jẹ́ inú ìdùnnú ló wà, tó bá jẹ́ inú ìbànújẹ́ ló wà, wàá mọ̀. Mo sọ̀rọ̀ yẹn lórí platform mi bíbà. Mo nínú Ṣèyí ti bàjẹ́. Mo ní bínú ẹ̀dẹ̀ ṣe máa bàjẹ́ kú nìyẹn, nítorí àwọn lọ fail láti provide security. Ibo ló ń kówó security vote tó ń gbà? Ibo ló ń kó sí? According to wọn, ló gba 22 billions billions of naira lóṣooṣù. Ibo ní 22 billion wọlé sí lóṣooṣù lórí ọ̀rọ̀ security? Ibo ló fi ṣọ́ security? Wo ló fi provide? Ṣé mo tí lómi ṣe ń dùn tí mo ṣe lè polówó ọjà lẹ́nìí? Jíjí tí mo máa jí, mo gbọ́ ìròyìn ayọ̀, wọ́n ti approve security olóyè Sunday Ọmọdéyẹmọ. Ẹ lọ wo program tí wọ́n kọ́ release láàárọ̀ yìí tí mo ṣe nu yàrá mi lálẹ́ àná. Àwọn Amẹ́ríkà náà ti ṣí wọlé burúkú burúkú. Wọ́n rí fọ́ọ̀sì togun-togun togun-togun ni wọ́n wọlé, ti dúrọ́mù ti dúrọ́mù. Nígbà tí òbítíbitì ọmọ bá wà lọ́dọ̀ Boko Haram, ẹ̀yẹ́ ẹ̀yàn, ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn ọmọ 172 kan, máa gbé fídíò ẹ̀ wá. Eléyìí tí wọ́n 30 minutes tó máa gbé yẹn wá. Àwọn ọmọ 400 kan, àwọn táwa sì lè kà nìyẹn o. Àwọn ọmọ 200 kan, àwọn 15 kan lọ́tún ṣẹ̀ṣẹ̀ kó yìí. Àwọn ọmọ tó wá kó tí gbogbo wá sí yẹn wá fi ṣí ta fi wá yarí pé sẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ yìí àti àwọn tíṣà ti tiwọn 46. Ẹ wá calculate ẹ̀. Èyí tá gbọ́ nìyẹn o. Ẹ̀yin màmá mi, mo fi ọba tó dá ayé àti ọ̀run tí màá jíyè gbogbo iṣẹ́ ọwọ́ mi fún, tó máa ṣ account gbogbo ohun tí mo gbáyé ṣe, mo fi búra fún yín. Àná ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn ọmọ 172 wọ́n wà lọ́dọ̀ Boko Haram láti February. Fídíò wà lọ́wọ́ mi, ẹ gbọ́ látẹnu àwọn ọmọ yẹn. Láti February, àwọn ọmọ 172 wọ́n wà lọ́dọ̀ Boko Haram. Àwọn ọmọ tó dẹ̀ ti gúnyàn wà nù wọn àtàwọn ọmọ kéékèèké. Àní tó ń sọ̀rọ̀ láàrin gbogbo wọn nígbà táwọn Boko Haram ṣe fídíò bí òbí lè fún pé kò tí máa dóko Boko Haram. Máa gbé fídíò yẹn wá, ẹ̀ rí. Tí bá wá parọ́, kẹ́kọ̀ọ́ sí comment section fún mi tá bá ti wo fídíò yẹn. Bẹ́ẹ̀ ló ń ṣe á ti wojú àwọn kan àti báyìí. "We are pleading, please come and help us. We've been here since February." Ṣé tí mo ti kọ́ gbọ́ yẹn lọ, mo wá wọnú oṣù tí mo wà pé ẹ wà ń bẹ̀ láti February ní Nàìjíríà pa lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ àgbọ̀n kankan. Àwọn tó ní 400 ṣì wà ń bẹ̀. Àwọn kan tó lọ kó ní chọ́ọ̀chì, àwọn 35, àwọn yẹn náà tún wà ń bẹ̀ tọ́ làwọn fẹ́ gba 1 billion àtọ̀kadà 37 káwọn tó release wọn. Àwọn yẹn náà wà ń bẹ̀. Ooo, inú mi bàjẹ́ lọ́tọ̀ tìgbà tí mo rí ròyìn ayọ̀ tó jáde nínú mi ṣẹ̀ṣẹ̀ dùn pé yes, I'm very sure now we will get there. Those children will be free from Boko Haram bondage. Àìmọye ọmọ tó máa gbé oyún bọ̀, àìmọye ọmọ ṣẹlẹ̀ ní tó bá sọ pé lẹ́ni pé ó bàjẹ́, ó mọ̀rọ̀ sọ ṣe show of shame, ìjì Nàìjíríà máa jà ẹ́. Ṣé mọye ọmọ tí Boko Haram máa disvirgin àwọn ọmọ yẹn? Ṣé ẹ mọye ọmọ tó máa disvirgin nínú àwọn ọmọ yẹn? Ah, Jésù! Àwọn ọmọ tí ìyá ti ń rèbọ̀, Boko Haram máa wá disvirgin wọn. Àwọn ọmọ mi máa wà ń bẹ̀, Boko Haram máa tó set lórí wọn ni. Ọmọ mi máa wà ń bẹ̀, Boko Haram máa ní kó ṣe òògùn ẹ̀ báyìí, wọ́n dẹ̀ máa fọwọ́ bọ̀ báyìí, wọ́n dẹ̀ máa pe ìdáwó ní ìdáwó ní nínú òbò ọmọ ọlọ́mọ, wọ́n máa fòbò ọmọ ọlọ́mọ ṣeré. Ọmọ mi wà, igi ni àwọn pípọ̀ ìmọ̀ máa fi rìn lóbò. Sókè lẹ́ wọ́n sọ fún mi. Ìyẹn ni màá máa ní bàbá rẹ̀ mi, ẹ má bínú, mi ò bu yín. Àti Yínká, I know you are a mother. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe love yín dápá, and I will continue to love you even if you hate me. If I insult you, you hate me. I, Lady K, I will continue to love you because I just love you. And the reason why I love you is that you are a mother too. Mo máa ń rí reaction yìí when it comes to ọ̀rọ̀ ọmọ.
Kí Ọlọ́run kó dúró, kó jẹ́ pé òun ló fẹ́lẹ̀ àti tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ máa fèsì ẹ̀, ẹ máa fèsì ẹ̀ pé Ọlọ́run o, you are the cause of this. Ẹ níwọ̀n pé torójú òun ló dá yín, torí òun ni creator, ẹ máa fèsì ẹ̀ tán. Tèmi náà dẹ̀ lè ṣe so ó jẹ́ kí n like yín dákú, but máa sọ òótọ́, òtítọ́ máa sọ. Mi ò ní sòótọ́ kí wá ní mo fẹ́ bẹ first lady kan. Ẹ lọ wo ohun tí mo gbé sórí Facebook mi. Mo gbé fọ́tò Olúrẹ̀mí Tinubu síbẹ̀, mo dẹ̀ kọ́ síwájú orí ẹ̀ gbàràgàdà báyìí, "Aládé ikú, bá wa ká àwọn ọmọ wa." Mo kọ́ sí gbàràgàdà, ẹ lè mọ̀ pé mi ò send tá the first lady òfò. Ẹ wo àwọn ọmọ kú, ìyá prayer first lady dẹ̀ tún bọ́ síta, ó tún lọ give speech níbi kó dẹ̀ rẹ́rìn, kò tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó kú. Èmi dẹ̀ sunkún ní Canada ń bíbà, àwọn tó wà ní Amẹ́ríkà ń sunkún, àwọn tó wà UK ń sunkún, àwọn tó wà lórílẹ̀‐èdè káàkiri, àwọn abiyamọ ń sunkún. Ẹni tó wáyé kó jẹ́ ìyá àkọ́kọ́, ìyá rere, ìyẹn wá tún wá bọ́ta, ó tún lè lọ síbi ìnáwó ẹlẹ́ṣọ̀ orí burúkú tó máa ṣekú pa wọ́n, kó tún máa lọ rẹ́rìn, kó máa lọ give speech káwọn ọmọ má tètè má rí, kó má tètè ṣe. Ṣé yẹn lọ̀rọ̀ tó wà lẹ́yìn? Olúrẹ̀mí Tinubu bá dúró wà láì mí kíní tí mo dúró, tí mo jòkó yìí, tí mi ò dáwọ́ ẹbí, mi ò lówó, tí wọ́n ní kankan, màá wojú ẹ̀ báyìí, màá sọ̀rọ̀ sí lára, màá bẹ́tọ̀ sí lára. Ìríra ló jẹ́. Inú mi dùn statement náà tí Yínká tí ẹ ti sọ wípé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe tí nǹkan bá ṣẹlẹ̀ tí ò ní sọ nǹkan kan sí, àfi kó bọ́ síta kó insult gbogbo youth. The Nigeria youth are useless. Topic ti tẹ̀ nìyẹn. Topic ìyàwó Jonathan Goodluck ní there is God o, God will fight, there is God. Ọlọ́run wà, ó máa ṣèdájọ́. Ṣùgbọ́n tí first lady wá ní lazy youth, àbí kí first lady wá sọ pé ká lọ máa gbé ẹ̀fọ́ àtẹ̀yẹ ewédú ká ba lè rí nǹkan jẹ, ṣé ìyá nìyẹn? Ṣé ìyá rere nìyẹn? Ẹ bá ń ṣe ẹ, ẹ bá ń ṣe ẹ. Mo mọ̀ pé láti ọtí ti ṣẹlẹ̀, mo ti ní àwọn ọ̀tá tó pé mi ò dẹ̀ rọ́gùn ṣẹ́ lẹ́ni kí ọ̀ṣẹ́ kí nìkan ẹ́ẹ́ tí bá ti wá bẹ ẹgbẹ́ wá fún mi lówó oúnjẹ, máa fún mi wọ́ọ́s àtẹ́lẹwọ́ mi kò tàn mí jẹ, torí ẹ̀mí ìṣèjọ kó tó wọ monetization kò tàn mí jẹ. I'm a hard working woman. Yeah, iṣẹ́ wà lẹ́tọ̀ lẹ́ jẹ. Ẹ ṣáà bá mi rajà, ẹ bá mi rajà, ẹ má jẹ́ kí ìjòyè pàtẹ́pàtà ó bá ní àṣebíṣẹ́ wẹ́ tó ẹ jẹ́ ò jẹ́ mọ́ ni. Ẹ máa ra ohun tí mò ń tàwọn ẹ̀yin màmá mi. Ẹ rí pé dùnú àtàyọ̀ mo fi polówó ọjà lẹ́nu because yes, good news very soon. Gbogbo wa tá a banújẹ́ àmọ́ arẹ́rìn ayọ̀. Ó kù díẹ̀ díẹ̀ ṣẹ́kẹ́lẹ́. Ẹ bá mi ṣí ètò, ẹ bá mi ṣí ètò. Májà sọ́lá máa báṣẹ́ ẹ lọ, iṣẹ́ rẹ̀ máa tẹ́ wa lọ́rùn. Ìgbòho òòṣà o, ọmọ Adéyẹmọ máa báṣẹ́ rẹ̀ lọ. Ànábì tiwa, áńgẹ́lì tiwa, Mósè aláyọ̀, Mósè tó máa dé ilẹ̀ lẹ́yìn títí wa. Thank you for standing fún gbogbo ìran Yorùbá. We really appreciate your effort. Májàsọ́lá, thank you so much. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu májà. Ẹ ibi tá a máa gbọ́ títí àǹtí Yínká sí nìyẹn. Lẹ́nu náà ni mo mọ iye calls mo ti make lórí ọ̀rọ̀ yìí, so I'm so happy today. Yeah, I'm happy, I'm happy, I'm happy. Tí bá sọ fún yín wípé I'm happy, ẹ trust me, good news ti dé, ìròyìn ayọ̀ ti dé. Ṣùgbọ́n gbogbo àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, a máa gbé gbogbo fídíò yẹn wá, a máa ṣe gbogbo bó ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n tún ti lọ pa àwọn èèyàn kan lánàá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lẹ́ẹ̀gbọ́n, wọ́n ti pa wọ́n lánàá, wọ́n ti pa wọ́n lédi again o. Àwọn Boko Haram náà ò ṣeré o. Àwọn yẹn náà ti rí pé yes, it's like final battle làwọn wà yìí, so wọ́n ń ṣiṣẹ́ burúkú yẹn gan-an. Ẹ má jà gọra wa o. Ó yá, ẹ jà gbọ́rọ̀ látẹnu ìbá mi. Bàmí Májàsọ́lá, ọmọdé yẹmọ, ọmọdé dédé yẹmọ.
Ojúmọ́ ẹ, mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tí mi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo lè register, tí mo lè ti gbé síwájú president, wọ́n lè ti gbà wọlé. So mo máa ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá.
Ah, who is the caller? Who is the caller? Ah, one minute. One. Ẹ má bínú, customer.
Wọ́n balẹ̀ wa game náà lè fẹ́ gbá òṣèlú nìyẹn. Wọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan yẹn tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ wọn jíyàn, pé kọ́ wọn da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ wọn sọ pé ẹni pé gbogbo ògbóró wà.
Ah, mo tún ṣe nǹkan tó. Olúwa ó ṣe o. Gbogbo ayé tẹ́ ń pè tẹ́ ìrajà ẹ̀ kúkú ní mo bojì ọmọ ibi òní dé báyìí. Bínú ẹ̀ jọ.
Àwọn terrorist sí abẹ́ torí terrorist yẹn ti máa ń pààyàn tí jíyàn pé terrorist ni ṣe to understand? Ó lè wọ́n jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal. Wọ́n tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ̀ bọ́n gbòòrò kó wá mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kó mọ̀lẹ́ kó mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa kẹ́ wọ́n mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà lẹ̀ ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ńbẹ̀. So mo rọ gbogbo yẹn, brother mi, Ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú ìkan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ ní gbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú.
Lórí kò sí kankan bẹ́ẹ̀.
Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ja ẹ̀sìn. Christian lèmi náà.
Pé wọ́n ti ṣe tán.
Kódà sẹ́kọ̀ọ́ ẹ̀mí lọ Mẹ́kà.
Ojú ọgọ́ ti yá.
Mùsùlùmí ni wọ́n kírun lólé ní ìbínú. Torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bára yìí. Àwọn oníṣẹ̀ṣẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mọ bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn yẹn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọ ọjọ́ ọ̀la wa. So yẹn ni kẹ́ ẹ jẹ́ ká fọwọ́ sọ pé ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ bá mi ṣe ètò ojú ọ̀mà ní tì yìí, ẹ ní dààmú o.
Ni mo dá sílẹ̀, mi lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Wọ́n tó bá fẹ́ join voluntarily, kò ní kó n sẹ́wọ́ fẹ́ni kankan. So a lè máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó local wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá lè ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè àwa la ní nǹkan wa. Ọmọ onílù nífẹ̀ẹ́ òtún là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan níkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló wà nu reserve wa? Òṣèlú ló ń lò. Àwọn tí dẹ̀ ń bẹ́ẹ̀ nu sẹ́yẹ tó ń bẹ́ẹ̀ di òṣèlú yẹn, wọ́n fẹ́ fi gbàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè gbàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé nígbà táwọn kan ti ṣe tiwọn tán second time, kọ́sẹ́ tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yẹn tẹ̀ ń bà lójẹ́ káàkiri, ẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bí ànígbà o. Sọmọrọ̀ wa, ẹ dákun, ẹja sọ̀kọ́ sọ̀wọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo tẹ̀ ti gbé fún president, tó lẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ẹ̀ ǹdẹ̀gbó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Kò sí bẹ́ẹ̀ nìkan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ sí ni. Nígbà tó bá fi tó a month, ẹni pé gbogbo lẹ́nu bọ́ free tó lè sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ nídìí fúnra mi. Kì í ṣe mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ̀rí fẹ́ ẹ̀rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé òrí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan bẹ̀. So ti ń sábà wọnú gbó àlèmọ́ sí aráìsí fídíò tó lójú là ń lọ bọ̀ ní gbòòrò bàtà bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ sí state by state ni, from Oyo State to Ogun State to Lagos. Àtọ́rí wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ ń jáde Ìkòròdú tó ní kọ́ mọ̀ sí bẹ́ẹ̀. Àwọn mú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, tá a bá rí pé ó ṣe kínní, àfa àwọn oníjọba lọ́wọ́. Ọlọ́run níjọba bàjẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ fọ́ sọ́kọ̀ kájọ sí o. Dúpẹ́.
Ẹ̀yin mummy mi, ẹ bá mi ṣe gbòòsà fọ́mọ Adéyẹmọ o. Ẹ bá mi ṣe gbòòsàgbòòsà fànàbì tíá, ẹni Ọlọ́run rán sí àánú, ànábì tíá tíá tíá, olùgbèjà mẹ̀kúnnù, ìjayà fáwọn ọlọ̀tẹ̀, ẹ ìjayà fún Boko Haram. Ẹ bá ṣe gbòòsàgbòòsà fọ́mọ Adéyẹmọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní tá a bá débi iṣẹ́, ṣiṣẹ́ là ń ṣe. Àti débi iṣẹ́ báyìí, ká wá ṣiṣẹ́ lókù báyìí. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ má jẹ́ káwọn kankan kí wọ́n ṣì yín lọ́nà. Ẹ má jẹ́ kọ́kọ́ view sí yín. A máa gba Odùduwà nation wa step by step ni, lẹ́sẹẹsẹ ni, gìrìgìrì kọ́. Sùúrù ló gbà ẹ, sùúrù ló gbà. Òkú owó rúru káwa rúru ẹ. Mo lè bú Tinubu lẹ́ni, mo lè bú Tinubu lọ́la, bó ṣe yẹ kó rí nìyẹn aṣíwájú. Yá yá yá, ó dẹ̀ lè dọ̀tún wa kí n praise ẹ̀. Ó ṣe dáadáa ni mo praise ẹ̀. Mi ò lè máa rí ibi kí n máa praise Tinubu. Tí n bá rí dáadáa, máa praise Tinubu. I'm happy with this news because mo gbọ́ ẹlẹ́yìn tó bọ́ta ní few days ago. In fact, Ọlọ́run tóbi gan lọ́ba nu ayé mi ṣá. Tí mo ní ìwé ẹkùn, kí ló ń dá dúró? Wọ́n ní kọ́ lọ́ba káwọn ọmọ ogun 50 million, 20 kan million wá. Ọmọdé yẹn mọ́dẹ̀ ni pé kò nídìí gbogbo kinní yìí, àwọn tó lágbára jòun lọ wà. Ẹ̀yin èèyàn, á ṣe so mi ò tí fẹ́ sọ̀rọ̀ sí. Ọ̀rọ̀ gbé inú mi, àyọ̀ká ọ̀rọ̀ gbé inú mi tí mo fẹ́ tú sórí afẹ́fẹ́, ṣùgbọ́n kò tí ì ṣèṣùn. Ẹsẹẹsẹ ni ó kọ̀ wá dùn mí pé èèyàn mọ pàrọ̀ mi. Tí bá rí ẹ̀yìn ààbò sí ẹ̀ kí mọ̀. Tí mo bá ṣe ẹ́ abẹ́ ẹ̀gbọ̀n ẹ̀ kí mọ̀. Ọmọ Adéyẹmọ mi ní wáyé tí bàbá mi, ọmọ Adéyẹmọ, ọ̀run àtúbọ̀ bá mi fi agbára kún agbára fún yín. Gbogbo ẹni bá wá ní kẹ́ máa bọ̀, ẹ̀ ní dé bá wọn. Gbogbo ẹnikẹ́ni, ẹ bá mi máa ṣàdúrà fún ọmọ Adéyẹmọ ní seven comment section. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dẹ pápẹ́ burúkú lẹ̀ fún Sunday Igboho, because àárín ọ̀tá ni Sunday wà. Ẹ gbọ́ mi, àárín ọ̀tá lọ́mọ Adéyẹmọ wà. Ẹ mọ iye àwọn tó ń jàdù security ilẹ̀ Yorùbá ọ̀pọ̀. Another customer, ẹ jẹ́ ẹ̀dá customer lọ. Yes, ẹ káàbọ̀ padà, ẹ má bínú. So ẹ bá mi ṣàdúrà fún Sunday ọmọ Adéyẹmọ. Mo fẹ́ round up kó tó di pẹ́ lómi wà tún pè mí. So ẹ wá ra tí mò ń tà. Gbogbo ẹ̀yin mummy mi, mi ò make up, mi ò ṣán pancake mojú o, ẹ mi ò tan filter o, mi ò tọ́nà sára o. Look at my face. This is my face, this is my skin. You can see my neck. Ẹ ti kọ́wọ́ mi lẹ́ẹ̀kan tí mo jupá sókè. Ẹ wá ra body cream, ẹ wá ra body cream tó wà pa. Tẹ bá jẹ́ èèyàn dúdú.
Máa fún yín ní cream tí ò ní jẹ́ kẹ́ pupa. Tẹ́ bá wá jẹ́ kó dúdú kò pupa, máa fún yín ní cream tí ò ní jẹ́ kẹ́ pupa sí, tó kàn máa maintain kò dúdú kò pupa yín. Tẹ́ bá wá jẹ́yàn pupa, máa fún yín ní cream tó máa jẹ́ kẹ́ pupa dáadáa, kí pupa yín kó máa glow. Mo ṣe máa glow jù báyìí lọ ni. Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Mo ṣe máa glow, máa glow jù báyìí lọ. So gbọ́ yín, tẹ́ bá need àwọn nǹkan tẹ́ lè lò, ẹ pè mí. Ìbájẹ́ face soap, face cream, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Gbogbo lọ́wọ́ store. Bójú oúnjẹ náà lẹ fẹ́ rà, ẹ máa bọ̀ wá. Tẹ́ bá ní dark knuckle, ẹ máa bọ̀. Àwọn cream tẹ́ máa lò, knuckle máa ń stubborn gan, ó dẹ̀ ní reason tó fi máa ń rí bẹ́ẹ̀, especially fáwọn àtàwọn diaspora, especially fáwọn tó tún wá ń ṣiṣẹ́ kí ẹ̀, ó ní ìdí tó máa fi stubborn bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ bá ń lo cream sí, á máa ṣí díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Kì í ṣiṣẹ́ ọjọ́ kan náà, kì í ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan. Èmi ò ní parọ́ fún yín pé àtẹ̀bá lọ báyìí, within one week, skin ẹ̀ knuckle yìí ti mọ́ fẹ́ẹ́, ó ti ṣe. Èmi ò ní parọ́. When it comes to knuckle, ẹ ní ìdá ti ṣe sùúrù. When it comes to knuckle, knuckle, knuckle tẹ̀ wò yìí, ẹ máa ní ìdá ti ṣe sùúrù sí i. Knuckle máa ń stubborn gan, ó máa ń stubborn. Knuckle tẹ̀ ń wò yìí, ó dẹ̀ ní ìdí tó fi máa ń stubborn bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá yẹ pé knuckle yìí lẹ fẹ́ treat, sùúrù lẹ máa ṣe. Cream tẹ́ máa lò wà, but ẹ máa ní ìdá àti ṣe kíni, àti take patient. Ẹ rí pé knuckle ti tèmi gan kò ì mọ́ tán, mo sì ṣe kíni, but mo rí result mi fine, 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 fine. Result mi jáde gidi, èmi ni mo mọ nǹkan tí mo ń sọ. So but when it comes to gbogbo body, ẹ gbàgbé, ẹ nídàá ti pẹ́ lórí yẹn, ẹ máa ti rí result ẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ojú òní tiwa. Bó lè jẹ́ ti dúdú yín náà ni kó máa dán, ó wà ó láwọn cream fáwọn yẹn náà. Ojú òní tiwa. Ẹ kí la ti fẹ́ polówó? Agúnmu máa ń bá wa. Ẹ jẹ́ àdógò, ẹ̀dókò, ẹ ṣe fàájì ara yín o. Agúnmu tẹ́ máa fi gbádùn ara yín, ó wà available nílé Lady K African Store. Kí ló tún kù? Spiritual items, ẹ tọ́jú ara yín o. Ogun ayé ojogun Boko Haram lọ o. Àwọn ogun tó yóò rí, tó dẹ̀ báyọ̀ fínra, tó ń kóná mọ́yàn lábẹ́ aṣọ, òun ló gba ayé o. Ogun Boko Haram á rí wọn o, àmọ̀ pé dùgbò lọ gbé o, àwọn dẹ̀ ń gbé bọ̀ o. Ṣùgbọ́n ogun spiritual battle, ẹ mọ ogun tó gbé dání o. Bóyá AK 40 mílíọ̀nù ló gbé dání, bóyá ìdà olójú mẹ́rin ló gbé dání, ẹ mọ. Ẹja àdìrà wa, àwọn ẹ̀kọ́ àdúrà ìṣẹ́gun lóríṣiríṣi ó wà available. Àlákàlà, àmúbọ́, promise and fail, ìkórira, àwọn nǹkan tẹ́ lè lò láti stop ẹ̀, ó wà available ní Lady K African Store. Ojú òní tiwa. Tó bá dẹ̀ jẹ́ nǹkan àánú náà ni, ó wà ń bí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ mi ní wáyé tí ẹ bá mi like ètò yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ti wo program mi, ẹ máa bá mi like ẹ. Bó jẹ́ nu TV náà lẹ ti wò mí, ẹ fi remote yín, ẹ fi direct ẹ wá síbi like, ẹ bá mi like ẹ. Ojú òní tí kẹ́dẹ̀kọ́ comment síbẹ̀. Ẹ ṣé gan, ó dàbọ̀.